Láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ 14 nínú oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Jonathan, Gowon àtàwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà ń gbà kan rí péjú pésẹ̀ níbi ìpàdé eléyìí tí wọ́n ṣe nílùú Àbújá. Àwọn ọmọ ilé aṣojúṣòfin kan ti fẹ̀sùn kàn àwọn elétò ààbò gẹ́gẹ́ bí agbódegbà fáwọn agbébọn nílẹ̀ yìí. Ọkùnrin kan gbẹ́mìí mì ní Benin lásìkò tó fẹ́ forúkọ sílẹ̀ fún ètò ìlera ọ̀fẹ́. Àwọn ọba aláyé kan nípínlẹ̀ Ògùn ni wọ́n ti fọwọ́ àtìlẹ́yìn wọn hàn dé sí gbígbógun ti mímáa ṣe fàyàwọ́ nípínlẹ̀ Ògùn. Àjọ NSCDC, ààbò ara ẹni làbò ìlú, ti kéde ìgbógun ti àwọn adàlúrú nípínlẹ̀ Ògùn. Èsì àgbéta ìgbìmọ̀ tó ṣèwádìí lórí ilé Ìkòyí tó wó lulẹ̀ ni wọ́n ti fèsì ọ̀rọ̀ síta báyìí. Èèyàn 28 ni ó wà nínú ọkọ̀ ojú omi tó dojúdé ní Sokoto. Àjọ ìṣọ̀kan àgbáyé tó ń bójú tọ́rọ̀ àwọn ọmọdé tá a mọ̀ sí UNICEF ló ti rọ̀jọba àpapọ̀ láti jẹ́ kétò ààbò túbọ̀ wà láwọn iléèwé. Àjọ ilẹ̀ UK ló ti padà ṣàlàyé pé àwọn tí ń béèrè fún fíforímùná sí ilẹ̀ UK ni wọn yóò gbé wá sílẹ̀ Rwanda. Finidi George ni wọ́n ti yàn sípò gẹ́gẹ́ bí igbákejì akọ́nimọ̀ọ́gbá fún kọ́ọ̀tì Super Eagles báyìí. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ pín kiri fáwọn ẹlòmíín kí wọ́n lè máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ lẹ́ẹ̀tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn tó ti jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà ńgbà kan rí àtàwọn èèkàn kùgbò nílẹ̀ yìí nínú ìpàdé kan eléyìí tó ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ Nàìjíríà eléyìí tí wọ́n gbé kalẹ̀ níléeṣẹ́ ààrẹ tí ń bẹ nílùú Àbújá. Ìpàdé ọ̀hún ni ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin irú ẹ̀ léyìí tí ààrẹ Muhammadu Buhari tó darí ẹ̀. Àkọ́kọ́ irú ẹ̀ wáyé ní ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2015, tí ẹlẹ́ẹ̀kejì rẹ̀ sì wáyé lọ́jọ́ 7 oṣù kẹsàn-án ọdún 2016. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ wáyé ní oṣù kẹjọ ọdún 2020. Nínú ìpàdé tọ̀tẹ̀ yìí ni wọ́n ṣàlàyé pé ó wáyé ní aago 10 òwúrọ̀, eléyìí tí wọ́n sì sọ pé àwọn kan wà nínú ìpàdé ọ̀hún lójúkojú, táwọn míín sì darapọ̀ lójú òpó ayélujára. Àwọn tó ti fìgbà kan rí jẹ́ adarí lórílẹ̀‐èdè yìí nígbà kan rí náà wà níkàlẹ̀. Lára wọn ni a ti rí Abdulsalam Abubakar, Goodluck Jonathan àti Yakubu Gowon. Lára àwọn míì tó tún wà níkàlẹ̀ níbi ìpàdé ọ̀hún láti rí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tí í ṣe gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, akọ̀wé ìjọba àpapọ̀ Nàìjíríà tá a mọ̀ sí Boss Mustapha. Bákan náà látúrí olùdánilámọ̀ràn lẹ́ka ètò ààbò nílẹ̀ yìí, Babagana Monguno, àti olórí òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ, ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari. Àwọn gómìnà míì tó wà ń kalẹ̀ nínú ìpàdé ọ̀hún Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì, Àtíkù Bàgùdù ti ìpínlẹ̀ Kebbi àti Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara, Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna àtàwọn míì. Àwọn yòókù wọn ló kópa lójú òpó ti ayélujára eléyìí tí wọ́n ti darapọ̀ nínú ìpàdé náà. Nínú ìpàdé ọ̀hún ni wọ́n ti dìde oníṣẹ́jú kan fún ẹni tó ti fìgbà kan rí jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà ti fìdí hẹ́, ẹni tí í ṣe Ernest Shonekan tó gbẹ̀mí mì lọ́jọ́ 11 oṣù kínní ọdún 2022.
Àwọn ọmọlé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ti bẹnu àtẹ́lu ìmẹ́ ètò ààbò Nàìjíríà tó mì lórí lọ́rùn, pàápàá jùlọ ti ìṣekúpani ti ìpínlẹ̀ Benue àti Taraba tó fi mọ́ ti ìpínlẹ̀ Plateau. Àwọn aṣòfin kan nínú ìjókòó ilé tó wáyé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ń ké pe yíyọ ẹni tó jẹ́ olùdánilámọ̀ràn lẹ́ka ètò ààbò nílẹ̀ Nàìjíríà, Ọ̀gágun Babagana Monguno tó ti jẹ́ ajagun fẹ̀yìntì, àti mínísítà fẹ́ka ètò ààbò nílẹ̀ yìí, ẹni tí í ṣe Ọ̀gágun Bashir Magashi, tó ti lórí pé ètò ààbò ilẹ̀ Nàìjíríà kò dúró re tó. Àwọn aṣòfin ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣàlàyé síwájú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ elétò ààbò Nàìjíríà ló jẹ́ pé wọ́n ṣe tán láti má ṣe múṣẹ́ ṣe tó nítorí àwọn nǹkan míì tí wọ́n rí nínú bí ètò ààbò Nàìjíríà ṣe ń forí sọ̀tà sá lójoojúmọ́, tó ń ti bí wọ́n ṣe ń jẹ́ agbódegbà fáwọn tó jẹ́ agbébọn àtàwọn ọ̀daràn nílẹ̀ yìí. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé kí wọ́n tètè gbógun tì wọ́n lásìkò yìí, kàkà bẹ́ẹ̀ kí wọ́n yọ wọ́n bí ẹ yọ jìgá, nítorí pé ìṣekúpani ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ ti pọ̀ jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, ọkùnrin kan ló tún gbẹ́mìí mì lásìkò tí ó ṣetán láti forúkọ sílẹ̀ gba ètò ìlera ọ̀fẹ́ ní Benin tí í ṣe ìpínlẹ̀ Èdó. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ọkùnrin kan eléyìí tí wọn ò forúkọ rẹ̀ sóde ni ó ṣàdédé gbẹ́sẹ̀ lé ibi tí ìgbọ̀nsẹ̀ ń rejọ sí tí wọ́n ń pè ní sókàwé, eléyìí tí ó sì mú gbẹ́mìí mì níbi ètò kan eléyìí tó ń lọ lọ́wọ́ níjọba ìbílẹ̀ Ọ̀rẹ́dò ní ìpínlẹ̀ Èdó. Eléyìí gan ni ó jẹ́ ètò tíjọba ìpínlẹ̀ Ẹdó gbé kalẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹgbẹ́ kan eléyìí tó wá láti ilẹ̀ Amẹ́ríkà láti lè fi fáwọn èèyàn ní ìtọ́jú ìlera ọ̀fẹ́. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé lásìkò tí wọ́n wà ní ojú òpó ibi tí wọ́n tò sí láti lè forúkọ sílẹ̀ lọ́mọkùnrin ọ̀hún ti dédé kúrò, tó sì wò pé kò ń ra yẹ̀bá díẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan kó tó di wípé ó gbẹ́sẹ̀ lé sọ́kàwé eléyìí tí ó di èyí tó gbẹ̀mí lẹ́nu ẹ̀. Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, àti Àgùrà ti Gbàgùrà, Ọba Sabur Bakri, ló ti ṣàlàyé pé àwọn ti ṣetán láti túbọ̀ gbógun ti mímọ́ ṣe fàyàwọ́ nípínlẹ̀ Ògùn. Eléyìí ni ọ̀rọ̀ àwọn ọba aláyé méjèèjì ní ààyè kówá wọn níbi tí wọ́n dúró sí láti lè fi hàn dé fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ tó ń bójútó ẹ̀ṣọ́ ààbò ti wíwọlé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí í ṣe Mákindé Bámidélé, lórí pé àwọn ṣetán láti kọ́wọ́ tì lẹ́yìn gbígbẹ kẹ́tì fọwọ́rọ́lé kí ohun gbogbo lè dúró re lásìkò tí ó ń ṣiṣẹ́ sìn fún ilẹ̀ yìí. Wọ́n ṣàlàyé pé ojú tó kù díẹ̀ káàtó kéèyàn máa ṣe fàyàwọ́ wọlé láì gbàṣẹ tàbí gbòǹtẹ̀ ìjọba tàbí kó rìn lọ́nà tó lọ sàn án. Àwọn á bẹ̀rẹ̀ sí rọ àwọn èèyàn lú láti máa ṣàmúlò títẹ̀ lófin, kí wọ́n sì ṣàmúlò ọ̀nà tó lọ lóníṣàn án kó lè túbọ̀ ran ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Àjọ ààbò ara ẹni láàbò ìlú tá a mọ̀ sí Nigeria Security and Civil Defence Corps nípínlẹ̀ Ògùn ló ti kéde ètò polongo tako ìwà ọ̀daràn àti dídá rògbòdìyàn sílẹ̀ nípínlẹ̀ Ògùn. Alūkkóró fún àjọ ọ̀hún, Dike Ọ̀gbọ́náyà, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tó fi síta fóníròyìn nílùú Abẹ́òkúta. Ló ti ní ń ṣe ní àsìkò ti ọdún Easter yìí ló ń ṣetán láti bẹ̀rẹ̀ sí ní gbógun ti ohunkóhun tó bá lè fa mọ̀dàrú tàbí rògbòdìyàn lásìkò yìí. Lọ́wọ́ kan náà ni wọ́n tún kí àwọn tí mùsùlùmí òdodo eléyìí tí wọ́n ń gbààwẹ̀ lọ́wọ́ lásìkò yìí fún ti Ramadan. Wọ́n ṣàlàyé pé àwọn iṣẹ́ akitiyan eléyìí tí ó wà gẹ́gẹ́ bí iṣẹ́ ìríjú àwọn làwọn yóò mú ṣe kí ètò ààbò tó gbọngbọ́n kó lè wà nípínlẹ̀ Ògùn. Èsì àgbéta àgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti ṣàyẹ̀wò lórí ilé gogoro méjì eléyìí tó bì wó lulẹ̀ n'Íkòyí nípínlẹ̀ Èkó ló ti ń fèsì àbájáde sóde. Èsì àgbéta wọn ló ṣàfihàn wípé kò sí Kíkọ́ ilé ọ̀hún lọ́nà tó gbọ̀ngbọ́n lásìkò tí wọ́n mọ̀lé náà ró. Wọ́n ṣàlàyé síwájú wípé ilé ọ̀hún tó bìwó kò sẹ́yìn bí ó sì jẹ́ pé àwọn ohun tí wọ́n lò àti àwọn tó ṣiṣẹ́ ń bẹ̀, wọn ò ṣe é lọ́nà tó mú yanyan. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé gogoro kan eléyìí tí ó wó lulẹ̀ ní Ìkòyí ní ọjọ́ 4 oṣù kọkànlá ọdún 2021 ló ṣekú pààyàn tí ó dín ní 44, tó tún fi mọ́ ẹni tó ní ilé ọ̀hún, ẹni tí ṣe Alàgbà Fẹ́mi Òsínbọ́nà, eléyìí tí ó jẹ́ ti ilé gogoro alájà 21. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé àwọn èsì àgbéta tí wọ́n fi léde lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú tó ti pàṣẹ káwọn ìgbìmọ̀ náà ṣiṣẹ́ ló ń ṣàfihàn wípé ó jóun tó kù díẹ̀ káàtó tí kò sì mú yányán, léyìí tó jẹ́ kó wà lára tó ṣokùnfà bí àwọn èèyàn ti gbẹ́mìí mì lásìkò tílé ọ̀hún wó. Wọ́n ṣàlàyé síwájú sí pé àwọn ìgbésẹ̀ tó ti wà tíjọba fẹ́ máa gùn lé lásìkò yìí láti lè fi rí dájú pé àwọn ilé tí wọ́n ń kọ́ àti ọ̀nà tí wọ́n máa gbà kọ́ yóò máa mú yanyan ju tàtẹ̀yìnwá lọ. Èèyàn 28 ló wà nínú ọkọ̀ ojú omi eléyìí tí ó dojú dé ní abúlé kan tí wọ́n ń pè ní Gidan Magana níjọba ìbílẹ̀ Shagari ní ìpínlẹ̀ Sokoto. Adarí abúlé náà, Mohammed Anwalu, òun ló ṣàlàyé wípé èyí gan ló wáyé lásìkò tí ọkọ̀ ojú omi ọ̀hún gbìyànjú láti sọdá omi ní abúlé kan tí ò jìnnà sí Bàdíyàwá. Wá ṣàlàyé pé ọkọ̀ ojú omi ọ̀hún ló jẹ́ pé ó déédéé forí sọ igi tó ń bẹ nínú omi lẹ́yìn ọ̀rẹ́yìn tó sì dojú dé. Lọ́wọ́ kan náà ṣàlàyé síwájú pé èèyàn 24 ló wà nínú ẹ̀ lápapọ̀, tó ní àwọn obìnrin àgbàlagbà àtàwọn ọmọ kékeré nínú. Lọ́wọ́ kan náà ṣàlàyé pé èèyàn mẹ́fà péré ni wọ́n ráàyè láti dóòlà táwọn 28 tí wọ́n sì gbẹ́mìí mì. Ó ṣàlàyé síwájú pé ọmọ òun márùn-ún ló wà nínú ìṣẹ̀lẹ̀ náà, eléyìí tí àwọn sì ti ń sin wọ́n báyìí. Àjọ ìṣọ̀kan àgbáyé tó ń bójú tọ́rọ̀ àwọn ọmọdé ló ti rọ ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà láti túbọ̀ máa mú kí ètò ààbò tó gbọngbọ́n máa wà láwọn ilé ẹ̀kọ́ tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ṣàlàyé pé ó jẹ́ ara akitiyan láti lè fi mú kí ètò ààbò tó gbọngbọ́n kó túbọ̀ wà, pàápàá jùlọ bí wọ́n bá rántí èyí tó wáyé kọjá nílé ẹ̀kọ́ ti Chibok, eléyìí tí wọ́n ti kó àwọn ọmọbìnrin ibẹ̀ ní ìpínlẹ̀ Borno, eléyìí tó mú kí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé fọ̀ sóde inú àtẹ̀jáde tí wọ́n fi ń rawọ́ síjọba Nàìjíríà láti tètè gbégbésẹ̀ kí wọ́n sì máa dáàbò tó gbọngbọ́n bo àwọn ọmọdé, nítorí àwọn agbésùmọ̀mí tí wàá máa di ọmọ kó nípa káyàká tó sì ń padà sọ wọ́n di bá mi lẹ́yìn ọ̀rẹ́yìn. Lọ́wọ́ kan ni wọ́n ní ìjọba Nàìjíríà gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ kàn láti lè túbọ̀ fi ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ síwájú sí i. Lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ UK ló ti ṣetán láti kó àwọn tó wọlé wá sílẹ̀ UK padà lọ sí Rwanda bí ó bá ṣẹlẹ̀ wípé wọ́n ṣàkíyèsí pé wọn ò wọlé lọ́nà tó jẹ́ ní ìbámu pẹ̀lú òfin sílẹ̀ UK. Ilẹ̀ UK ló ti padà fi léde báyìí wípé àwọn ṣetán láti gbé àwọn tó ti wọlé wá lọ́nà àìbófinmu lọ sí ibi tí wọ́n ń pè ní Rwanda lásìkò yìí. Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni ṣe olóòtú ìjọba ilẹ̀ náà, ìyẹn Boris Johnson, bó ṣe fi léde níbẹ̀ ló ti ní òun ṣetán lábẹ́ ìṣèjọba òun láti kó àwọn tó wọlé wá sílẹ̀ UK lọ́nà àìbófinmu lọ sí Rwanda. Lágbọ́n tìròyìn eré ìdárayá, ìròyìn tún ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé ẹni tó ti fìkà àgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ìpẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Eagles ní Nàìjíríà, Finidi George, òun ni wọ́n tún ti yàn báyìí gẹ́gẹ́ bí adelé akọ́nimọ̀ọ́gbá eléyìí tí yóò tún máa tukọ̀ fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà, tí yóò sì máa múṣẹ́ ṣe pẹ̀lú ẹni tí í ṣe Salisu Yusuf, ẹni tí wọ́n jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá àkọ́kọ́ ní tiẹ̀ nínú àwọn tí ó jẹ́ olùdarí àti akọ́nimọ̀ọ́gbá fún kọ̀ ọ̀hún. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí.
Ẹ gbọ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé Jonathan, Gowon àtàwọn adarí orílẹ̀-èdè Nàìjíríà ń gbà kan rí kópa níbi ìpàdé kan tó wáyé lù Àbújá. Mo tún mú fún yín wípé àwọn ọmọlé aṣojúṣòfin wọ́n ti bẹnu àtẹ́lu àwọn adarí elétò ààbò tí wọ́n sì ní wọ́n ń gbẹ̀yìn bẹbọjẹ́ fún àwọn agbésùmọ̀mí. Mo mú wá fún yín wípé ọkùnrin kan gbẹ́mìí mì lásìkò tó wà lórí ìlà láti gba ètò ìlera ọ̀fẹ́. Ẹ̀rí gbọ́ wípé àwọn ọba aláyé kan pínlẹ̀ Ògùn ti ṣe tán àtìlẹ́yìn tó gbọngbọ́n láti gbógun ti fàyàwọ́. Mo tún mú wá fún yín wípé àjọ NSCDC ti kéde gbígbógun ti mímọ́ dàlúrú nípínlẹ̀ Ògùn. Ẹ̀tún rí gbọ́ wípé èsì àgbéta lórí ilé méjì tó wó lulẹ̀ n'Íkòyí ni wọ́n ti fi síta báyìí. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn 28 òun ni wọ́n gbẹ̀mí mì nínú ọkọ̀ ojú omi eléyìí tó dojúdé lábúlé kan nípínlẹ̀ Sokoto. Mo tún mú wá fún yín wípé àjọ ìṣọ̀kan àgbáyé tó ń bójú tọ́rọ̀ àwọn ọmọdé rọ ìjọba àpapọ̀ Nàìjíríà láti dáàbò bo ilé ẹ̀kọ́. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè lọ́wọ́ kan náà, ilẹ̀ UK ṣetán láti kó àwọn kan kúò nílẹ̀ náà lọ sí Rwanda léyìí tí wọ́n wọlé lọ́nà àìbófin wọn. Mo tún mú wá fún yín wípé Finidi George ní wọ́n tún ti yàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ akọ́nimọ̀ọ́gbá fúnkọ̀ ti Super Eagles. Èyí lópin ìròyìn àgbáyọ àfi ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín kí wọ́n mọ tẹ́ gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn àgbáyé fún ti àdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ó dìgbà kan náà ká tún fi.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.